Bó bá ṣe jẹ́.
Ẹgbẹ́ àwọn ọmọ ilẹ̀ Ìjẹ̀bú bínú sí ìlànà ìsìnkú Àwùjalẹ̀. Ẹgbẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ilẹ̀ Ìjẹ̀bú ti fa ìbínú yọ nítorí ọ̀nà tí wọ́n gbà sìnkú Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà. Wọ́n ní kò dáa bí wọ́n ṣe sìnkú ọba náà nílànà àwọn Mùsùlùmí. Nínú àtẹ̀jáde tí Aṣíwájú Olú Mayungbe fi ṣọwọ́ sáwọn oníròyìn lórúkọ ẹgbẹ́ àwọn ọmọ Ìjẹ̀bú, ó ní bí wọ́n ṣe sìnkú Ọba Adétọ̀nà láàrin ọ̀pọ̀ èèyàn tako ìlànà ìsìnkú ọba nílẹ̀ Yorùbá, nítorí òkú ọba kì í ṣe ohun tí tajá-tẹran máa ń rí bẹ́ẹ̀ yẹn. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì kì í tàpá sí òfin ẹ̀sìn tiwọn. Kò sí bí ènìyàn ṣe lè gàǹgà tàbí kógóńgò tó, èèyàn kò lè wọ bàtà wọ inú mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè dé fìlà nínú ṣọ́ọ̀ṣì. Kí ló wáá dé tó jẹ́ wípé òfin tó bá jẹ́ ti ìbílẹ̀ tiwa nìkan la kì í bọ̀wọ̀ fún? Bá a bá rí ọba tó sọ wípé àṣà Yorùbá lòdì sí ìgbàgbọ́ tòun, ẹ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ fi ipò ọba tó wà sílẹ̀ ní kíákíá, nítorí irú èèyàn bẹ́ẹ̀ kò lẹ́tọ̀ọ́ sí gbogbo ọlá àti ìgbádùn tó rọ̀ mọ́ ipò ọba nílẹ̀ Yorùbá. Aṣíwájú Mayungbe, tó tún jẹ́ alága ẹgbẹ́ àjọ kan tí wọ́n ń pè ní Káàárọ̀-oò-jíire Ọmọ Oòduà Foundation, sọ ọ́ síwájú pẹ̀lú ìkìlọ̀ wípé èyí tó ṣẹlẹ̀ níjẹ̀bú-Òde yìí kò bójúmu, ó tàbùkù àwọn alálẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ẹ ò sì gbọ́dọ̀ jẹ́ kí irú rẹ̀ tún wáyé mọ́. Àwa tá a jẹ́ ọmọ ilẹ̀ Ìjẹ̀bú lọ́kùnrin àti lóbìnrin, pàápàá àwa ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde níbi tí ọ̀làjú ti gbé wọ gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, fohùn kan ṣọ̀kan wípé a kò fẹ́ ọmọ àlè Yorùbá tàbí ẹni tó bá lòdì sí àṣà àti ìṣẹ̀ṣe wa nípò ọba mọ́. Wọ́n wáá rọ gbogbo ọmọ òye káàkiri àwọn ìdílé ọba tó wà nílẹ̀ Ìjẹ̀bú Òde láti má ṣe wulẹ̀ jáde láti dupò Àwùjalẹ̀ tó ṣí sílẹ̀ yìí rárá o, bí wọ́n bá ti mọ̀ wípé àwọn kò ní tẹ̀lé gbogbo òfin àti ìlànà àṣà àti ìṣẹ̀ṣe ìlú náà. Bákan náà ni wọ́n rọ ìjọba ìpínlẹ̀ Ògùn àtàwọn afọbajẹ ìlú Ìjẹ̀bú Òde láti ṣèwádìí dáadáa nípa àwọn ọmọ òye tí yóò máa dupò Àwùjalẹ̀ tó ṣí sílẹ̀ yìí dáadáa, láti má ṣe fààyè gba ẹnikẹ́ni tí kò bá ti ní bọ̀wọ̀ fún gbogbo òfin àti ìlànà tó rọ̀ mọ́ ipò ọba tó ń dù náà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 13 oṣù keje ọdún 2025 yìí ni Ọba Adétọ̀nà wájà. Lọ́jọ́ kejì, ìyẹn ọjọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù yìí ni wọ́n sìnkú rẹ̀ sínú ilé rẹ̀ tó wà nílùú Ìjẹ̀bú Òde nílànà ìsìnkú àwọn Mùsùlùmí. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn ọmọ Ìjẹ̀bú ti tako ìgbésẹ̀ náà. Wọ́n ní ìlànà ẹ̀sìn àbáláyé tí wọ́n fi máa ń sìnkú àwọn ọba nílẹ̀ Yorùbá iná ló yẹ kí wọ́n gbà sin ọba ńlá bíi Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.